Sisi Quadri, ẹ kì í sábà pọ̀ nù fíìmù. Wọ́n ní owó yín pọ̀, owó tẹ̀ mọ́ gbà pọ̀, ṣé lóòótọ́ ni?
Ẹ kì í ṣe pé owó tí mo máa ń gbà pọ̀ náà, torí pé mo ní ìyáálé iṣẹ́, mo dẹ̀ ní supporter àṣẹ ló máa ń fà daddy mi. Àkọ́kọ́ náà, máa ń ṣe engagement, mo máa ń ṣe MC, mo dẹ̀ ní ṣọ́ọ̀bù tailor tí mo kọ́ṣẹ́ tí mo lọ́mọṣẹ́ ń bẹ̀. Nígbà tẹ́ bá wá pè mí, tẹ́ wá kówó orí burúkú mọ́ ṣàǹfààní owó kanjú kan mú tẹ́lẹ̀ fẹ́ fi lọ mí, ṣé kí wọ́n á tó fẹsẹ̀ mi rìn láti bus stop
Ẹ mọ̀ tó ti fẹ́ bẹ̀rẹ̀ ebú báyìí.
Èmi ò búyàn ṣẹ̀ mọ́ nísìn daddy mi bẹ́ẹ̀ ṣe wà ń sìn, gbogbo Nàìjíríà pàtó lọ́mọ pé tọ̀ ẹ̀ kọ́ ló olóòtú wọn o, kí wọ́n mo bọ́ lè má sọ lójú yín ẹ̀bọ̀ èmi sọ lójú wọn máa ń gbọ́ sípẹ́sípẹ́ ni. Ṣé mọ̀ torí pé tí nǹkan bá wọ́n tó bá wúlò fún yàn, kí n tó ronú kí n tó búyàn, ó dùn ṣe ni òpè yàrá kó wá mọ́ bá búyàn lórí kinní. Ṣé ó dùn ṣe ni òpè àwọn ará àdúgbò rẹ̀ pé tó bá wọn búyàn? Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wà bára àdúgbò bá ṣẹ̀ mí, èmi á bá bú. Tí àkó èèyàn bá ṣe àbí ìyá ìyàwó ẹ̀ kó ránṣẹ́ sí mi, kó ṣáà ti fẹ́ mi lówó, kódà kó má ṣe pé ó fẹ́ àti o, kó ní hello, kó bá mi sọ̀rọ̀ lórí WhatsApp pé tọ̀ ìyá òun ṣe àwọn bàbá òun, kó má wọ̀rí, kó ṣàfẹ́ mi níye tèmi bá béèrè, kó dẹ̀ fi fọ́tò ìránṣẹ́ àti bí ẹ̀ ń ṣe rí, kó gbàgbé.
Ọ̀ bàbú.
Lágbára Ọlọ́run. Kódà business tèmi tiẹ̀ like nìyẹn. Àwọn èèyàn máa ń pè wá pé tọ̀ lágbájá ṣe àwọn asẹ́ǹ fọ́tò bó ṣe rí fáwa.